Ah, I go beat you today o.
Mo ti offside. I know you beat me.
Ah,
Na mouth you get.
Má lọ wá o, bọ̀bọ́ yìí.
Ọ̀gbẹ́ni.
Na mouth you get, sir.
Lábẹ́
Ah, you don forget yesterday tí mo fẹ́ ná ẹ̀ pa.
Má lọ wá o. Ah, that one na lucky jọ.
Boy, pass the ball. Ah, you no sabi play, but boy, drop am jare.
that boy ẹ tẹ.
Go boy.
Ah, wèrè keeper yìí.
Your phone dey ring, bro. Ah.
Tatulele na, who be this?
Kọ lu ẹ gbé kọ́ ẹ máa play lọ, mo máa play lọ.
Tẹ ẹ̀kọ́ yẹ pé nù ẹ pa náà kó tó pick up.
Who be this now?
Máa play lọ, ọ̀yá.
Ọ̀rẹ́ pè náà.
Jẹ́ máa play lọ, jẹ́ máa play lọ.
Ah, who be this now? Ó rí ọmọ ex mi tí mo sọ fún ẹ yẹn.
Yes, sir. Pick am o, hear wetin she wan talk.
Godson tó máa jẹ tú lọ́nà.
Ah,
Hello?
But boy, pass the phone. Ah, this guy no sabi play.
Hello?
Abeg, comot.
Leave am jare, máa bẹ̀ náà pa.
Yes, what do you want?
Oya, oya, give am.
I thought I begged you now. I told you I'm so sorry.
Sorry for what? I told you I'm not doing again. Like you working it to end now.
I want to tell you something.
What do you want to tell me?
That I cook something delicious and you like it.
Cook something delicious. Did I tell you I'm hungry? No bring.
Stop it now. I know you are not hungry. But I'm quite full at home. Can I come, please?
Calm down.
I'm not the only one here. I'm here with my friends.
I don't mind. I'm on my way.
All right, yeah, come. You can bring it.
You be mumu. You think say you dey wise? You are a mumu man.
Because of you, na because of
Omo, dey chill o. Try dey get chill o.
Ẹ̀nà ẹ̀nà
Kí ló ń ṣe ẹ́
because of
Àní sùúrù náà,
bọ̀bọ̀?
your
ilé ayé ò lè nà.
àní sùúrù, àní sùúrù náà.
Ṣé báyìí wà látara tá a jẹun yín sí?
Ọmọ yẹn lè ṣú ọ̀gàn náà, ọmọ ṣe normal náà.
Ṣé ọmọ ẹ̀ ṣúrò náà? If you no like am, make she dey sha dey bring something.
Ọmọ yẹn ṣe normal gan lọ. Ọmọ tó ṣú ọ̀bẹ yẹn.
You no go dey vex me o.
Ebi ló ń pa tẹ́lẹ̀.
You no go dey vex me o. Omo, me, you know say me I like food o.
Ilé ìlú máa
How far, maybe I bring my game, make I continue my game. I make I continue.
A few moments later.
I never tire.
Ah, omo, this guy. Shey this game no dey tire you?
Omo, na wetin I dey use Martin came be this. So shey use your phone no dey tire you.
Mo ṣe mo yẹ ìpàdé ọmọ kan Facebook ọlọ́run ọmọ yẹn rádaràda ló kàn bá mi sọ.
Ìwọ àtàwọn ọmọ Facebook yìí ṣá.
Wàhálà
Kí ló kéré kọ ọmọ Facebook?
ọmọ yẹn kò tẹ̀ wá kí mi lé.
Ìdílé mi wò ní péjì Túndé Ẹ̀gbọ́n kí ló kan rà wá.
Wèrè Áfíríkà
You
Ẹ nà,
kìíní.
see, Godson.
God bless Africa.
Godson don sleep.
God bless Africa.
Ah, ah.
Bad guy. Bad guy.
Yes, who is that?
Jesus! Jesus!
Mo bá ti ṣẹ̀yìn náà, wàá máa ṣe bí kinní ni.
Yeah, I'm sorry now.
It's fine, jàre. Kí ló wá gbé wá síbẹ̀? Kí ló wà ní?
Take that.
Our wife.
Ah, guys, I wan look wetin she bring o.
Wetin be that?
Godson.
Godson.
Ah, ah.
Ó ṣẹlẹ̀.
Ah. She don come now.
Our wife.
Wetin she bring now? Our wife don cook for us now.
Ah, fuck.
So my girlfriend
Omo, this food dey on point o.
Ebi ń pa mí gan Ọlọ́run.
Ebi ń pa mí lọ́wọ́ gan báyìí.
She don take it to the kitchen, come and serve us.
Our wife.
Obìnrin. Obìnrin.
Bọ̀dé oúnjẹ yẹn ṣá gbóná.
Ta ló wá win game yẹn?
Me, I like hot food o.
That is what I told you.
Is it yours?
That is what I told you.
Yes.
She's the best.
I just cooked it.
Ọlọ́run.
She's the best.
Ọmọ tó dáa.
You love
Ah ah. She's the best for you.
Ìyàwó wa. Our wife.
Help us to dish it.
Our wife.
Ìyàwó wa.
See, I told you she's the best for you.
I was trying to get you.
Pepper soup she bring o.
Pepper soup.
Ah, me I no chop o. See, mi jẹ́ o. Eh? Pepper soup kẹ̀.
Omo, you say I no chop o. Me jẹ pepper soup o.
Ah, bad guy, wetin dey sup now? You don forget Formula 101.
This man.
Formula One o.
No wahala.
Ah, bad guy. Ah. Wàá ṣeré, wàá ṣeré.
Èmi tí mo ti dé Canada tẹ́lẹ̀, wá ṣe, wá ṣe, wá ṣe, wá ṣe.
Hey, Skibo.
No worry, just dey play.
Set yeah, make she bring am.
Àjẹ́ máa jẹ́ kò sí wèrè.
Now, I don.
Kò sọ̀rọ̀, I dey with you, ọmọ ìyá mi. Kò sọ̀rọ̀.
Oh yeah, anything.
I like this one. Yeah, let's go upstairs now. Let's go upstairs.
A bad boy. You are a bad boy. A bad boy.
Mo ti ní kó má bọ́ ọmọ yẹn jà.
Bad guy.
God have mercy upon us.
Ọmọ, this girl na correct girl.
A few moments later.
You are doing rubbish. You think that you are doing good. You are doing lunatic.
Lunatic encyclopedia.
Keep playing. Jesus! Jesus!
Baby!
Jesus! God Jesus!
What's this? Wait! You guys thought I wanted to kill you. You thought I wanted to poison you.
Obìnrin.
For now.
Obìnrin.
Oh, sorry, sorry, sorry. Don't cry. Don't cry.